Mo gbọ́ rumour kan, rumour náà ò sì tẹ́mi lọ́rùn tó. Wọ́n ní ìjọba àpapọ̀ fi 90 billion, wọ́n ní wọ́n fi subsidize owó hajj lọ́dún yìí. Ah, mo ní làwọn tó bá state lọ tún lọ san bíi 8 million tó dín fẹ́rẹ́fẹ́rẹ́ ní 8 million láwọn tí wọ́n bá ẹ̀yìn bọ́ọ̀dù alálàájì lọ, tí wọn bá ní subsidize ẹ̀ ńkọ́? Ṣé áàjì 15 million ní ọ̀jẹ̀ ni àbí 20 million? Èyí ń wá dúró bẹ́ẹ̀, àwògedengbe 90 billion ájì ọdún kan nù o. Kíjọba ọmọ retí àwọn oní Christianity náà, àwọn náà ọmọ wọmọ ọ̀pùlẹ̀ o, wípọ́n náà ó gbowó subsidy o lọ́wọ́ ìjọba àpapọ̀ o, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìjọba ò deny rẹ̀, ó ti ń jáde, ó tó jọ́ 2 jọ́ 3, ìjọba ò deny rẹ̀ pé bẹ́ẹ̀ kọ́. Wọ́n wá ní àmú 6 billion, wọ́n fi báǹkì fáwọn tí ọmọ yáwó kàwé, àwọn tí wọ́n lẹ́bùn wé ṣùgbọ́n tóbi wọn ò lò ó lọ, bí wọ́n ṣe máa yáwọn èèyàn lówó ní yunifásitì ìlú òyìnbó àti higher institution, wípé mo fẹ́ yáwó kàwé o, bí n bá ń ṣiṣẹ́ wọ́n mọ̀ dá padà. O lè fọdún 5 dá padà, o lè fọdún 10 dá padà. Ṣéwèé lọ́wọ́ àyà kówó lé ní àbí ọ̀rọ̀ alálàájì? Torí ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹni ká mọ̀ mọ̀ ọ́ sọ o. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ó torí ẹ̀ takò mí, wọ́n lè héètì mi o, ṣùgbọ́n èmi mọ̀ pé láàrin èmi àtọlọ́hun, Ọlọ́run ọ̀fà bò sí. Tá a bá lè mú 90 billion ọjọ́ iwájú wa, tá a lè kó 90 billion lé, tá a lè kó 90 billion lé ọjọ́ iwájú wa, kí gbogbo ọmọ mùsùlùmí, ọmọ kìrìsìtẹ́nì, àtẹni tí ò nígbàgbọ́ nù kankan, àtọmọ ẹlẹ́sìn ìbílẹ̀, kí wọ́n mọ láǹfààní àti yá wọn ó fi kàwé, wàhálà ó dínkù díẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ní òrówó kàwé tí wọ́n dọmọ olóṣó, ọ̀pọ̀lọpọ̀ ní òrówó sanléèwé tó dọmọ oníyàwó, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ ń gbọ́ pé bọ́yá ń lọ iléèwé ń tí ò lọ, tó jẹ́ pé bí wọ́n bá pé léèwé yá, yọ́ lọ mọ́ gbé nú ọgbà níbi tí ń gbé tí ò jìnnà léèwé. Orí kọ̀ǹpútà ni ó wà látàárọ̀ dalẹ́. Ẹ̀ wá ní àwọn ọmọ dọmọ yahoo, wọ́n dọmọ olè. Ìkànsẹ̀lẹ̀ ń jò ní ọ̀gá pátápátá ní EFCC, wọ́n mú ọmọ kan, wọ́n níbi ọpọlọ rẹ̀ jiná dé ń pa kọ̀ǹpútà, kò tí ì fẹ́ sí mẹ́ta rẹ̀ Nàìjíríà, ọpọlọ ẹ̀ jiná gan-an. Àwọn EFCC wá gbà mú, owó ilẹ̀ òkèèrè ní mọ́ transfer, ó yé e pọ̀. Ọ̀gá EFCC pátápátá wa ni wọ́n mú wá, òun fẹ́ rojú rẹ̀, òun fẹ́ interrogate ẹ̀ fúnra òun. Ọ̀yá, jókòó. Ẹ̀lẹ́ ọmọ yìí ó ní yes sir. Ń gbọ́ báyìí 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 báyìí. Ah, ó ní bàbá, ó ní gbogbo ọ̀nà lọ́gbà òun. Ìwọ bó lẹ̀ ṣe máa ṣe? Ó ní ṣé instrument kan wà báwọn kan wà tí wọ́n ń kún ọ lọ́wọ́ ni? Ó lè ọ̀sẹ́ nìkan kan tí ń kún un lọ́wọ́. Tó bá dàbí irọ́, kọ̀ǹpútà tí ń bẹ wájú yín, ẹ ti pa ní ìsìn. Lọ̀gá bá ti kọ̀ǹpútà wájú rẹ̀, ọba bọ́ọ̀dì ẹ̀ gbàgbàgbàgbà lọ́ba sí i. Ọlẹ́ tiẹ̀ lówó díẹ̀ nú àkáǹtì. Oníṣẹ́ kò wọ́n sáré yọ 10 million ńbẹ̀. Ó ní òun ní agbára àti sáré já 10 million kúrò nú owó yìí. Ah, ọ̀gá pátápátá bá ń gbọ̀n wípé ẹ ẹ ìta afẹ́fẹ́ máa kó àwọn ọmọ ilé ẹ̀wọ̀n, ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ ni wọ́n máa kó àwọn èèyàn nú ọgbà ẹ̀wọ̀n o. Á ṣe kó wọn jọ, ká má jẹ́ kí ẹ̀sùn tá a fi kàn wọ́n kó lè pọ̀. Ẹ jẹ́ á kó wọn síbì kan, ká bá wọn sọ̀rọ̀ fún wọn kí wọ́n ká yí wọn padà, kí wọ́n lè wúlò fún society. Ọmọ eléyìí tí ń sí kọ̀ǹpútà tí ọmọ password rẹ̀, tí ọmọ gbá, tí ọmọ àwo yìí, tó jẹ́ pé láti inú àkáǹtì kan sínú àkáǹtì kan, ó lè gbówó jáde ńbẹ̀ ní ká dijú káyà yìí. Ọgbà ẹ̀wọ̀n kì í kú o. Ńgbà bá rán lọ́gbà ẹ̀wọ̀n ọdún 10, ọdún 11, bí ìgbà tá a lọ wéèsì talent ni. Ọ̀gá EFCC ló fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀. Èmi ò fi back yahoo wo àwọn tí ń tẹ̀ka Ọmọ rẹ̀ yìí lọ ọbẹ̀, ọmọ tó rẹ́ni bíi tí èyí bá ṣe pọ́ kẹ́kọ̀ọ́ ọkẹ́gbẹ́kẹ́gbẹ́, ọmọ tí ń rí nǹkan jẹ, kò ní wò ó pé kí EFCC ọmọ léun káàkiri. Nígbà tí èèyàn bá sún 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 tó bá kàn gírí, iná ní máa dirú ìwà bẹ́ẹ̀. Ìjọba, ẹ gbìyànjú lórí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ o. Ẹ fowó bẹ́ẹ̀ bá tiẹ̀ lè sọ̀kọ́ ẹ̀fẹ́ tẹ̀yìn lọ, ẹ kówó lẹ̀, ẹ jẹ́ àyà, ẹ jẹ́ àwọn ọmọ yà lò, ẹ kó owó gidi kalẹ̀. Bọ́ bá sì jẹ́ pé ní tí mò ń sọ yìí tí ó bá dáa tó, ẹ máa já mi mọ́ wà lórí Kọ́lá Olóòtú Live Facebook. Ẹ máa já mi mọ́ wà lórí Kọ́lá Olóòtú Live Facebook. Bọ́ bá ṣe pọ̀rọ̀ tí mò ń sọ bá rùn létí yín, ẹ máa já mi, ẹ sọ pé ó wrong.
Abọ́lájí fọmọyọ.
Bọ́ bá kú àwọn Kìrìsìtẹ́nì náà, ẹ kó 90 billion lẹ̀ o. Àjọ ní Nàìjíríà ni o. Tó bá ku àsìkò tàwọn Kìrìsìtẹ́nì náà, táwọn náà ń lọ Jerusalem, ẹ kó 90 billion lẹ̀ o. Ẹ fi subsidize tiwọn náà o. Èmi ọ̀mọ tíjọba subsidize nínú alálàájì tí ń san 8 million lọ Mọ́kà o. Èmi ọ̀mọ́ o. Bíjọba bá ṣe dáadáa, ẹ ní ìdí àti fún mi lówó. Nígbà ẹ ṣe dáadáa nípa ọ̀rọ̀ ọ̀nà òyì ìjẹ́ ẹ̀ẹ́dógún ní tí mo ti bẹ̀rẹ̀ sí ní ròyìn pé iná dá, iná dá, iná dá. Di bí mo sì ṣe ń sọ̀rọ̀ yìí, kò tí ì bàjẹ́. Èyí tí ọba dáa tó bá kù díẹ̀ káàtó nínú ìjọba yín, àmọ́ sọ o. Tó bá yìí pé lóòótọ́ lẹ kó 90 billion lẹ̀ fún àwọn alálàájì tẹ́ ẹ fi subsidize, táwọn náà ó fowó kún. Tẹ́ ẹ bá wá subsidize ẹ̀ ńkọ́? Ṣé 20 billion, ṣé ₦20 million ló yẹ kéèyàn lọ Mọ́kà ni? Mọ́kà tí Ọlọ́run sọnù Kùránì wípé ńgbà tó o bá jẹ, tó o bá yó tán, èyí tó bá ṣẹ́kù ńgbà o bá dé Ọlọ́run òpó tó last ni òun ni Mọ́kà. Mi ò discourage àwọn èèyàn láti lọ o, ṣùgbọ́n ojúṣe wa nù lé ó kù díẹ̀ káàtó ká tó máa subsidize alálàájì o.
Ẹja yàtọ̀ sí ẹja, gbogbo wa láàmọ̀ yẹn. Owó ẹja òjò owó ẹja o. Orí dé o, ìlú dé o, Àyìndé táwọn yọ.
Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, bọ́n náà bá kóra wọn jọ tí wọ́n yarí ńkọ́ pé àwọn náà fẹ́ lọ Brazil, ẹ subsidize ẹ̀. Mo rántí ìgbà tí Arẹ́gbẹ́ṣọlá wà lọ́sùn, ó ṣe dáadáa pọ̀. Tẹ̀blíìkì l'Arẹ́gbẹ́ṣọlá, àáfàá tòdìkọ́, ṣùgbọ́n ṣe dọ́gbandọ́gba nù ìjọba ẹ̀. Bó ṣe kó bó ṣe ṣe dáadáa sáwọn mùsùlùmí ló ṣe dáadáa sáwọn Kìrìsìtẹ́nì. Kódà ó tún rán àwọn èèyàn lọ sí ẹ̀yìn Brazil, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, pé kí wọ́n lọ ọbẹ̀ tó sanwó. Kò sọ pé nítorí pọ́ jẹ́sìn òun ó ṣe dáadáa. Ntí kálukú bá ṣe làámọ̀ ròyìn.
Ọmọge aláfẹ́, ó yá kájà mú jẹjẹ.
Bẹ́ẹ̀ bá rọ́ mi kì í bì lórí sẹ́yìn èèwò lórí Facebook, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, gbogbo prayer point burúkú ni ó ti wà lórí ẹ̀. In Jesus name, kìíní kan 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 ẹ̀yẹ kìíní kan ẹ̀, mo gbà ládùúrà gbogbo àwọn tí ń ṣe kìíní kan fún ẹ, gbogbo àwọn tí ń ṣe kìíní kan ẹ̀yẹ Olúwa ẹ tó gbé kìíní kan ẹ tó gbé gbá mi, tó gbé àwo mi, tó gbé kìíní kan mi, kílẹ̀ ó gbé ọ̀tá rẹ mi. Ntáwọn ọmọ wa kéékèèké, ọmọ ọdún 3, ọmọ ọdún 2, ọmọ ọdún 4 tí wọ́n mọ̀ ṣe nù lórí TikTok, níbi tẹ́ ti rí àwọn ọmọ chinko tí wọ́n wà lórí system tí ọmọ ọdún 7 tí ń tòdìdì fóònù tá à ń lòun, fóònù tá a fi ń pè, tọmọ ọdún 7 ń lò, ọmọ ọdún 7 tí ń tò ó pọ̀ tí ó sì dodidi, tí ọmọ 11 years, ọmọ 10 years tó bá gbókùn sídìí rẹ̀ báyìí, tí ó gun antenna òpó iná tó ga tó 25, 30 stories, tí ó gùn lọ òkè láti ilẹ̀, Tí ó sì lọ ṣiṣẹ́ lórí ẹ̀ níbi àwọn ọmọ wa ti ń ṣe lórúkọ Jésù, tẹ́ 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 Kùránì sáwọn ọmọ wa wájú, wùsùfìlà ìbílẹ̀ sìntánì rọ̀jìmí, níbi wọ́n ti ń kéwú, tí ń tọ́ kéwú, tẹ́ wọ́n pé mọ́nsálà mọ́nsálà mọ́nsálà. Èmi ò pé ọ̀dà o, ṣùgbọ́n ìyẹn gangan gangan, ẹ jẹ́ á mú un tí ń ṣe wá lọ́kùnkúndùn, n tí ń ṣe wá, ẹ jẹ́ á mú un lọ́kùnkúndùn. Mọ́kà gan-an wọn ò mẹ́rọ̀ ẹ̀sìn tó wa. A lọ Jerusalem, Ọlọ́run ṣe mo lọ Mọ́kà láìsẹ̀ kan, láìsẹ̀ mẹ́ta, láìsẹ̀ mẹ́rin. Mo lọ Jerusalem láìsẹ̀ kan, láìsẹ̀ mẹ́wàá, láìsẹ̀ méjì. Mo lọ kí ni à ń po kọ rẹ̀, Jọ́dánù, gbogbo ẹ̀ ni mo lọ. Gbogbo bí wọ́n ti ń ṣèrìbọmi, kò síbi tí ń dé ń bẹ̀. Níbi tẹ́ ti ra àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ Israelite, àwọn ọmọ bíi ọdún 5 tí wọ́n gbé katapila, tí wọ́n wà lórí katapila, ọmọ ọdún 6 tí ń wa katapila ńlá, ọmọ ọdún 6 tí ń wa katapila wà. Ibẹ̀ lẹ́yìn tí ń kún fàdúà, ìlú tàdúà, ìlú bí wọ́n ti bí Jésù nù o. Ńgbà wọ́n fẹ́ jagun jò ní, wọ́n sọ pé lórúkọ Jésù kí wọ́n máa ṣe sọjí o. Àwọn ẹni ẹlẹ́ni lọ ra, wọ́n lọ ra bọ́ǹbù, wọ́n lọ ra gbogbo nǹkan ìjà olóró ni. Ẹ̀yin lẹ̀ ń bá wọn ṣèṣọ jí káàkiri, tẹ́ ń ṣèṣọ́ òru o, tẹ́ fi ń ṣèṣọ́ òru lórí orílẹ̀-èdè olórílẹ̀-èdè tí ọ̀bẹ yìí ń ṣẹ́.